Ta ló lè bá wa sọ òyìnbó "I eat note"? Ẹ̀yin tẹ́ ẹ gbé èbó tó jẹ́ pé fínrìnfínntìn lẹ́ ṣe, ẹ bá ń sọ òyìnbó "I eat note". Béèyàn bá jẹ nóòtì tí ọ̀wá tì tó fò tó fò tó sì ṣe sáré lọ rèé mú bùnmí àti "I want to go and lọ tọ̀", ẹ bá ń tú sédè òyìnbó tẹ́ ẹ gbọ́ gangan, ẹ já wa náà mọ̀, ẹ gbé sí alétí no more họ. Ẹ káàlẹ́ lálẹ́ òní, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò yìí náà ní ètò tá a pè ní Dòdò Mímírí Àgbà Wá Búra. Ẹ bá ń pín sílébù tó wà lórí rẹ̀ kẹ́ ẹ sọ fún mi, sílébù mélòó ló wà lórí Àgbà Wá Búra? Ẹ bá ń pín kẹ́ ẹ nà ń bẹ́ẹ̀ kẹ́ ẹ jẹ́ mọ́ ọ gbọ́. Èmi ti yín tòótọ́, ọmọ ayé mi ọ̀dà rèé, àròyé ọba ilẹ̀ yín tẹ̀ mọ́ ń gbòòrò ayé ń pè é, Káyọ̀dé ọmọ bíbí inú Àjàó ńlọ kọ́ mi. Ẹ̀ka alẹ́, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò tá a pè ní Àgbà Wá Búra lẹ́ẹ̀kan sí. Ẹ wá nǹkan fìdílé, ẹ tún jájọ jẹ mọ̀kúntùn rẹ̀ lálẹ́ òní.
Ya Mr. Macaroni, bum bum. Sisi mi a bum bum, sisi mi a bum bum. Sisi mi a Mr. Macaroni. Are you ready? Oh yes. Are you ready? Oh yes. If you are ready, pick a number. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Sisi mi a Mr. Macaroni.
Ẹlẹ́gbẹ̀ẹ́ títì, ọkọ̀ kan ń bọ̀ lọ́nà lójú.
Ṣé ẹ rántí àwọn àkọ́sórí ṣá?
Ó yà fún ọkọ̀ bá.
Inú ìwé wo gan la ti rí wọn, àwọn àkọ́sórí? Ṣé ẹ rántí?
Pé ìpàdé.
Ǹjẹ́ mo lè rẹ́ni rán mi létí onírúurú àwọn àkọ́sórí yìí tẹ̀ ń gbọ́ yìí? Ta ló lè rán mi létí inú ìwé wo?
Délé àràmọ́.
Àwa wo la lo àwọn ìwé olójú ṣúgà kan báyìí, àwọn ìwé kan báyìí, ẹ mọ àwọn exercise book kan báyìí tí wọ́n ya, ẹ ti mọ àwọn tí wọ́n yà sẹ́yìn rẹ̀.
Bọ̀m̀bọ̀rúgúdú.
Yéè.
Bàlàbè sàmì ètè pọ̀nmọ́ kókóyàm.
Wọn ò sọ pé inú rẹ̀ ní akọ́ sí ohun kan ń jí ẹ mọ́ rántí ìgbà ayé àwọn ìwé òní o.
Ó ló ipò ibo ni ó jókòó sí ipò.
Gàrí ta olè, ó lọ jí gàrí lọ́jà sí pàǹpàlà. Sí pàǹpàlà, ìyàwó tọwọ́ sí bọ́ọ̀bẹ̀. Ọkọ Ìyábọ̀, kí ló ń kó sílẹ̀? Ló ń fún máa kúnlẹ̀ wá wẹ̀yìn. Súpè, súpèpè, súpè, súpèpè. Gàrí táwa òjòkó, gàrí táwa òjòkó, ó ló máa ń gbà gàrí táwa òjòkó.
Láàrin àwọn àkókò tèmi yín jọ ní, ẹ jẹ́ á ránra wa létí, ká ránra wa létí àwọn nǹkan tèmi yín tá a ti jọ ṣe rí dáadáa.
Wa òjòkó.
Wọn ò ní tàn yín, bẹ́ẹ̀ sì ni wọn ò ní gbé yín mọ́ra.
Là ń ṣe ọlọ́pàá ò. Là ń ṣe ọlọ́pàá.
Nínú àwọn nǹkan tá a ti ṣe rí un gangan ńlẹ̀mí àti yín láti jọmọ́ sí kínni, láti jọmọ́ kọ́mọ lòbọ́pọ̀, láti lè jẹ́ pé a gbádùn ara wa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lórí ètò lálẹ́ òní. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí. Àmọ́ kó tó di pé ń gbé wa dé àwọn àyè kan lálẹ́ òní, àwọn sinimá àgbéléwò kan wà tó jẹ́ pó ti pẹ́, á dà á kọ wọn lọ́kọ̀ọ̀kan èjèèjì lálẹ́ òní bọ̀. Kó tó di pé wọ́n lọ bẹ̀, ẹ jẹ́ sáré lọ rèé pawó àpò ná, kí n sáré lọ fún side hustle. Ẹ̀yin tẹ̀ ń pè mí, ẹ pè mí padà bí n bá ti dé látẹ̀ka àpolówó ọjà. Ẹ kú kalẹ̀.
Boost your vitality and unlock your potential with the ultimate sperm booster combo pack. Kick stomach ulcers out of your body with Faforon and Spidex 19. Fight against dementia with Faforon and Salud. Order now.
Graphics, promo, strategy too. I go package and well for you. No dolly zone, we dey bring fire. Creative spark where your brand require. Multimedia king, make we take it higher. Aroye Oba na the boss supplier. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one stop spots. Let's go, we dey run the show, sure you know. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one stop spots. Let's Run the show, sure you know. Sure you know. Oba, Oba, yeah. I know you, Oba. Oh yeah. The one stop sports, let's go. We dey run the show, sure you know, sure you know. Oba, Oba, yeah. I know you, Oba. Oh yeah. The one stop sports, let's go. We dey run the show, sure you know, sure you know. From radio wave to social space, content wey dey blow like Chris. Graphics, promo, strategy too. Aroye go package am well for you. No dolly zone, we dey bring fire. Content wey dey blow like Chris. Graphics, promo, strategy too.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.
Òròǹbó ibẹ̀ la gbé ń ṣeré wa, inú wa dùn.
Ẹ káàbọ̀ padà látẹ̀ka àpolówó ọjà wa.
Òròǹbó.
À ń retí ẹ̀yin náà ní kọ̀pẹ́kọ̀pẹ́.
Igi.
Tọ̀.
Òròǹbó.
I'm not there o.
La gbé ń ṣeré wa.
Ṣebí I'm not there when two of you are shouting.
Abẹ́ igi.
Ebi I'm not there when two of you are fighting. Àǹtí kèé ṣèmi o, I'm not there. Ń gbọ́, am I there? Ń gbọ́. Ta ló wà náà ọgbà náà o?
Ẹ kì í ẹ kú ètò.
Ọlọ́run ọba mi ní màá tó ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń bá wa sọ̀rọ̀. Àmì àṣẹ Èdùmàrè.
Ẹ̀kọ́ là ń kọ́ ọ̀dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń ṣe iléeṣẹ́ rédíò yìí, àwọn ọ̀dọ́ tó wà ń bẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ó dẹ̀ máa rí sọ.
Àmì àṣẹ Èdùmàrè.
Ẹnu gbogbo ọwọ́.
Àmì àṣẹ Èdùmàrè, àmì.
Olúwa, in fact, ó dùn mọ́ mi nú gbogbo àwọn ìgbésẹ̀ yìí torí àwọn ọmọ wa. Àìwà náà díà.
Àwa náà díà.
Láyé ìgbà náà.
Láyé àbí o.
Àìwà náà díà. Wọ́n máa fi ṣe yẹ̀yẹ́. Yóò wá rò pé òótọ́ tó sọ yóò máa tún sọ léra wọn.
Bẹ́ẹ̀ni.
Kọ́ńgbé Rẹ̀mí Bákàrè ni o.
Ah, ẹ ṣeun bàbá wa.
Wa ń bẹ̀ yẹn, aṣíwájú Ọlábọ̀dé.
Wọ́n á gbọ́, wọ́n á gbọ́.
Mo wá ní ẹ̀hẹ́n orin tẹ́ ẹ ní ká àbí àwọn ìta àkọ́sórí wa. Mo ní HIP for the
Ọ̀yà.
POPO for the hippopo.
Bàbá mi o, ẹ dákun, bàbá mi.
Yes.
Ẹ dákun, ẹ bá ń tún mú láti ilẹ̀ torí àwọn ọmọ tí ń gbọ́ wa.
HIP for the hip. POPO for the hippopo. TAMUS for the hippopotamus.
Hippopotamus. Ṣé ẹ ọ̀dà mo ti yọ ẹja tó ń gbọ́ torí ọ̀tọ̀ ni bí ṣe máa ń dún létí wa ń gbà tá a kéré.
Ó parí, ó parí.
Pé hip pọ̀dà yí pọ̀dà yí popo po po pọ̀dà yí popo àǹtí ẹ
Ọ̀tá.
Pọ̀dà yí.
Ọ̀tá parí. Ìtàn sì ní Sọ̀bù, my son, I send you to school, you don't know how to spell your name. John BULL, you don't know how to spell your name. Jumbo, my son, I send you to school, you don't know how to spell your name. Níwájú iṣẹ́ ọkọ̀
Àmì o, iléèwé wo lẹ lọ náà, bàbá mi? Iléèwé wo lẹ̀yin lọ?
St. Cyprian's Catholic School, Òkè Ọ̀fà.
Òkè Ọ̀fà, Òkè Ọ̀fà.
Ibẹ̀ ni mo lọ.
Ẹ ṣeun.
Cyprian's Catholic School.
Ẹ ṣeun.
Àwọn ààrẹ fẹ́ padà wà. Àwọn òyìnbó dẹ̀ ni wọ́n.
Ó tọ́ kẹ́ ẹ gbé èbó dáadáa ní tiyín, ó tọ́ kẹ́ ẹ gbé èbó. Ẹ mọ̀ pé àwọn tí ẹ mọ̀ pé láyé ìgbà wọn, àwọn onígbàgbọ́ àti àwọn ẹlẹ́sìn àbáláyé ní Yorùbá gbàgbọ́ pé wọ́n ń lajú.
Àwọn ní ilé ìwé gbà náà.
Bẹ́ẹ̀ ni, pé ọ̀làjú, pé wọ́n làjú, ọ̀làjú wà lọ́dọ̀ wọn.
Lajú gan-an.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣe rí.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Àmì Ọlọ́run, àmì, àmì.
Àwọn ọmọ aláìgbọràn wọn nílé.
Ṣé ẹ rí bí bàbá mi ti kó?
Kò fetí sílẹ̀.
Ẹ rí bí wọ́n ti ṣàgbékalẹ̀ rẹ̀, ẹ rí pọ́ yàtọ̀ sí ètè mi rọra jù. Ayayaya.
Bá a bá wà lórí assembly, tá a bá ń jorin báyìí, ṣé ẹ rí HIP yẹn tí bàbá mi kọ tán? Yéè, orí assembly mi tá a bá ti ń juwọ́ jupá jusẹ̀ báyìí, kò lè sí bá a ṣe ní kọ́ yọ́sà máa lọ ni. Àti wherever you go, go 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 go, wherever you be, ìsí Èkó, do not say yes when you may you are ìṣègùn bàbá Ìbàdàn. Kọ́lọ̀ mọ̀ ṣàánú wa, àti dorí èbó kodò káláwọn èbó wà ń bẹ̀ ńgbà tá a bá ń fọ́ ni. Ọlọ́mọ àníbò lẹ́yìn tí ẹ̀ ṣe ń lò ó, èbó wo lẹ́yìn ń fọ̀, àkọ́sórí wo nínú orin nínú àwọn eré gangan ńlẹ̀yìn rántí? Alára àwọn sinimá àgbéléwò tó jẹ́ pé ọjọ́ wa sì ti lọ o, ọjọ́ wa ti lọ, sáà ní sọ̀yún dọjọ́ 8 báyìí, torí pé ààbọ̀ ṣẹ́jú péré ló kù tí mo ní lórí ètò. Ẹ já sọ àwọn sinimá àgbéléwò tó jẹ́ pé ó gbajúgbajà dáadáa tẹ́ ẹ gbádùn. Ẹ lọ rèé máa bá ń ṣàkọọ́lẹ̀ rẹ̀ báyìí, ẹ máa bá ń ṣàkọọ́lẹ̀ rẹ̀. Bí n bá ti ṣíde ètò lọ́jọ́ 8 ń lákọ̀ọ́kọ́ fi ṣíde ètò, ń dìídì sí ojú òpó lẹ̀, ẹ wà láǹfààní àti máa ṣe kíni, ẹ láǹfààní àti máa pè, ẹ wà máa dákọ àwọn onírúurú àwọn sinimá àgbéléwò tó jẹ́ pé a ti ṣe kíni, táwa àti yín tá a ti wò rí gbàngbà tó gbajúgbajà dáadáa ni o, tó gbajúgbajà dáadáa, ẹ̀yin mọ̀, èmi náà mọ̀. Àwọn ọmọ wa tí wọn ò gbọ́njú bá, tí wọn ò gbọ́njú mọ̀ ní ìsìn ni wọ́n tún ṣe kíni làwọn náà fi lọ, torí pé bí wọ́n bá lọ rèé àwọn afọ́nrán bẹ́ẹ̀ bá ní bẹ́ẹ̀ bá lọ rèé ṣe àwòtúnwò rẹ̀, ẹ rí àwọn ìlò èdè Yorùbá àti àwọn òwe, àwọn ojúlówó òwe ní èké ṣe gbàrọ̀ gbùdù tá a ti dorí wọn kodò ní ìsìn o. A rí àwọn ojúlówó bí àpẹẹrẹ, bẹ́ẹ̀ bá lọ rèé wo Ṣaworoidẹ, ẹ rí bí wọ́n ṣe ṣe àmúlò àwọn òwe, bí wọ́n ṣe ṣe àmúlò àwọn gbólóhùn èdè Yorùbá àti àwọn erémọdé kọ̀ọ̀kan, òun náà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá lọ rèé wò ó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀kàn rọra dákọ fọ́nrán ẹyọ kan ni, ẹ mọ àwọn ètò kù. Bọ́ bá dọjọ́ 8, á láǹfààní láti ṣe kíni, láti gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ yẹ́bẹ́yẹ́bẹ́ dáadáa, kálíbà gbádùn ara wa dáadáa ni. Lálẹ́ òní, ẹ já dúró lórí àwọn òyìnbó tèmi àti yín, àwọn òyìnbó bọ́ọ̀lùgì tá a máa ń sọ nílé ìwé wa lákọ̀ọ́bẹ̀rẹ̀. Àǹfààní sì wà fẹ́nìkan láti jó ìpè rẹ̀ mọ́ sí i kí n tó dìde lórí ètò fún talẹ́ òní. Kò ní bàjẹ́ o, lágbára àṣẹ Èdùmàrè. Ṣé mo lérò pé ẹ̀ ń gbádùn rẹ̀ dáadáa bá àwa tó jẹ́ pé a ti sọ àwọn òyìnbó kóyìnbó lórí àwọn orin tá a máa ń kọ. Ṣé ń gbọ́ báyìí? Ṣé ń gbọ́?
My mom, after greeting, I brush my teeth and take my bath. After bathing, I dress for school and eat.
Ìǹtí rẹ̀ nìkan kan kọ́ sọ òyìnbó "I want to go and lọ tọ̀" fún mi o.
Go to school. Goodbye.
Bẹ́ẹ̀ sì ni ǹtí rí ẹnìkan kan kọ́ sọ òyìnbó "I eat note" fún mi.
Goodbye, Daddy.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ dọpọlọpọ̀ fún sàyí tí ó fi dùn tí gbọ́ngbọ́n fi kán sí. Ọjọ́ 8 ní ẹja láǹfààní àti pàdé. Èmi ń ti yín tòótọ́, èmi ń pilot yín tí mo wà wá láti ìgbà tètò ti bẹ̀rẹ̀, mo sì tún wà wá gúnlẹ̀. Adúpẹ́, ọkọ̀ wa kò forí sánpọ́n. Káyọ̀dé ọmọ Àjàó ló kọ mi, ẹ̀yin tẹ̀ mọ́ lẹ́ ń pè láròyé ọba. Ojú òpó TikTok mi ń yípadà, àròyé ọba náà ní. Àgbà wa búra lẹ́ẹ̀fi lọ rèé máa wò lórí YouTube, ẹ lọ rèé máa wò. Àti ṣàkálẹ̀ gbogbo àwọn erémọdé kọ̀ọ̀kan tó ti wà ń bẹ̀ àtàwọn ìwé èdè Yorùbá kọ̀ọ̀kan tá a ti kà tó ti wà lórí rẹ̀. Ẹ lọ rèé máa wò, àwọn ọmọ wa kan lọ rèé máa wò. Àwọn ọmọ títí ẹ ń ṣe WAEC lọ́wọ́, wọ́n bá ìwé ogún ọmọdé ń bẹ̀. Ẹ láǹfààní àti kàmẹ́lì, àwa ti kà ẹ̀ kàn máa tẹ́tí sí kẹ́ ẹ máa gbọ́. Kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. 09030514637, 09030514637, ojú òpó tọ̀dọ̀ tèmi nu. Ẹ fi bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, bóyá ẹ fohùn ránṣẹ́ àbí kíni, àbí ẹ fi àtẹ̀jíṣẹ́ ẹ fi ṣọwọ́ sí mi ń bẹ̀. 0903051.
4637. Àwọn èèbó bọ́ọ̀lùgì tèmi yín tá a jọ sọ, ẹ fi ránṣẹ́ sí mi ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá sì fẹ́ bá ń parí àwọn I want to go and lọ tọ̀ àti I eat note, ẹ fi ṣọwọ́ sí mi ń bẹ̀. Kò ní bàjẹ́ o, lágbára àṣẹ Èdùmàrè. Títí ọjọ́ 8 nínú ayọ̀ àti ìdùnnú nílé mi yín làájọ wà.
How do you say good morning? Ẹ káàárọ̀. How do you say good afternoon? Ẹ káàsán. How do you say good evening? Ẹ káalẹ́. How do you say good night? Ó dàárọ̀ o. How do you say good morning? Ẹ káàárọ̀. How do you say good afternoon? Ẹ káàsán. How do you say good
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.
Every day you dey hustle, but money no dey stay your hand. You don tire, abi? Guy, na why I come show you this opportunity. No be only health, na money too. This na cinnamon and armor herbal extract from Mudet Real Solution. E dey help your body stay strong and at the same time, e fit put money for your pocket. You fit start your own small business with am. As you dey sell am, na so your money dey grow.
I start small, now I dey make steady money every week. This thing real.
No dull yourself. Opportunity no dey wait. Start today. Sell cinnamon and armor herbal extract and begin cash out.
Call now or visit our website. Make your money journey start today.
As a man, if you want to gain your strength, make sure you get Armor Herbal Extract now. Armor Herbal Extract, natural herbal mix for men power. E dey bring back strength and stamina. Fast action, you go feel am quick. Safe, effective, and no noise. No let weak performance spoil your happiness. Give your woman the satisfaction wey she deserve. Get Armor Herbal Extract today. Turn every night to correct enjoyment. You can ask her for Armor at a pharmacy near you or order online through their website. Armor Herbal Extract. Bring back the fire.